Tán ní ọmọ wèrè yẹn post dà? Who will give us now? Ọmọ olórí burúkú yẹn gan dà? Ó ní, "I am not a child, I'm a wife." You are not a wife. You are not a wife. You are not being legally taken. Yes, that your arranged wedding is just to divert Nigerians from Mohbad's death. You were not being legally taken, and you've not been to your husband's house officially. You don't understand? Tell your mother that that was then she played such orí burúkú's game. We are ahead of your miserable mother. Olórí burúkú Ìyábọ̀ Òjó, broke and poor. We are ahead of her. The marriage is just a staged ceremonial rubbish marriage. The husband even confirmed that all money, even clothes, everything was being taken care of by Iyabo Ojo because Iyabo Ojo is want to divert Nigerians' mind away from Mohbad's death. So you are not a wife yet. You are not a wife yet. When Mohbad gets justice, when you are being taken to court legally, that is when people can see you as a legal wife. You are just a nuisance. And it is not about you, it's your mother. So you are not a wife. So you understand? You are just a staged, failed wife that your mother tried so hard to divert Nigerians from Mohbad's death. That is for that. A mom, like we said, you cannot tell us that you have a child after 2 months of your marriage. We've asked your mother to post an evidence where a baby is turning in your tummy. If truly you carried a child for 9 months, you would have stopped your mother from murdering other people's children. Ṣé you understand? You have never, in fact, you've never missed a period in your miserable life. So you are not a mother, and you can never be one. And ó lè jẹ́ ká pàdé ní court. Jẹ́ ká pàdé ní court. O máa ní láti ṣe DNA pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ yẹn. Mo dẹ̀ máa conduct DNA to prove pé wọ́n lọmọ ọwọ́ ẹ̀. Bí màmá ẹ̀ ṣe ṣe nìyẹn lọ́dọ̀ Esabod. You have never missed your period. You have never missed your period. You don't understand? You've never carried any child. Yes. Remember, your mother asked us to pay certain amount to MOC. So I will do the same thing to you. You know, when we get to the court, the court said we should go and do DNA. Nothing can stop me from asking for DNA of that child, which I will bring my doctor. I am not Naira Marley o. I'm not Mohbad's family o. This is me. I work so hard. So hard. You don't understand? I stand with everything tí n bá sọ. Ó ti yẹ. Ó ti pẹ́ tí Ìyábọ̀ Òjó ti ń ṣe. I'm Ìyábọ̀ Òjó scammer. Remember, Ìyábọ̀ Òjó with Esabod asked me to provide DNA of Florida, and I did. It's on Google. If you Google Florida Lizzy Anjorin's daughter DNA, it's on Google. It's on Google. So I am asking you the same thing. Iyabo Ojo and her daughter, we want DNA of that boy. So you understand? So you have not become a mother yet. You are just a pathetic murderer, like your pathetic mother. Am I communicating? Hello? You said I'm capable of my own decision in your rented chocolates because your mother failed woefully. You only allowed to take a decision in that rented apartment you and your mother fucked your failed life into. You have no right to make any decision on this cyberspace. Hello? Hmm? Wọn ò bí pọ̀ rí ìyá alájà ìyá Ìyábọ̀ Òjó dá kó make any decision lórí cyberspace. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún bàbá ẹ Òjó l'Amẹ́ríkà for any decision tó bá make. This cyberspace is meant for everybody. Ò ń ṣe ilé èpò ní máa pọ́pọ̀ yálà ìyá ẹ Ìyábọ̀ Òjó ṣíyán láyé gbọ́ bẹ́ẹ̀ dènà ọ̀run ọ̀run wòrò ọ̀run wá rárá. Olórí burúkú ìyá ẹ Ìyábọ̀ tó máa mọ sàárì ẹ. This place is not your rented apartment. This is a cyberspace. In as much your mother asked me for DNA, I have every right to ask you and your mother for DNA of that Kenya hire purchase child you are carrying that you cannot show his face. Go and get that into your empty skull. You said, "I will never go to where I'm not invited." We don't care. But it's a shame and a disgrace to your failed mother to have sat in empty private jets while the pilot is still sleeping at home. So you understand? So go and get that in your empty skull. So you understand? We don't care. Since my family matter concern your mother, your life concern us too. It's too get for. If you are not pleased, go to court. If you are not okay, go to court. When you go to court, court can't stop me from speaking my truth. I will only change names. I'll continue with my show and I will continue with your mother. And no case you bring, it will stay under my case against you and your mother.
Dem pity woman because, ah, wèrè o, premium madness. Eh, ọmọ yẹn dà, kílé burúkú ọmọ yẹn dà, Ó ní ó wá ń ka post tí Priscilla post pé "I am a wife, I am a mom," and everything. You are not a wife. You are not a wife kẹ̀. Lizzy, ṣé ò rí wedding tó ṣe ni? Wedding tó ṣe ní ìlú mélòó tẹ̀lé tó ṣe? Wọ́n ṣe ní Tanzania, wọ́n ṣe ní Nàìjíríà. Wọ́n ṣe wedding, ó rí gbogbo wedding picture. Alówó gbádùn. Ìlara ẹ̀, alára tó ń ta yìí, òun ló máa pa ẹ̀kọ́ kan cyberbully ọmọ ọlọ́mọ ni. Ó máa ṣẹ̀wọ̀n. Eléyìí òun ló máa fi ṣàṣemọ̀. Mi ì mọ̀, ṣé wọ́n ló fún Priscilla lóyún tó ń wá kọ́ ṣe DNA fọ́mọ? Ṣé wọ́n ló fún lóyún àbí ṣó tan mọ́ family member ẹ̀ kó ṣe DNA? Ó ti ya wèrè. Ó ti, as in, properly nsí, ó ti ya wèrè. Gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí, ó gbádùn. Even the husband said Iyabo Ojo was the one that sponsored the wedding because Iyabo Ojo wanted to divert attention. Attention from what? Eh? They sat in empty private jet. They did this. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Kí ló dé òde lọ sinmi, Lizzy? Ah! Ó ti ya wèrè o. Ó ti ya wèrè o, kò tí mọ̀ ni pé téèyàn bá ya wèrè, èèyàn kí mọ̀ pé òun ti ya wèrè. Ó ti mad. Ọ̀rọ̀ ẹ̀ kò tiẹ̀ jọra wọn, kò tiẹ̀ kò make sense. Kò ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu ọmọ inú ẹ̀. Ọmọ inú ẹ̀ ló fẹ́ máa bá jà. Ó rí pé tiẹ̀ ti ta. Ó rí pé ò ní tìjú. Ellen said, "Ah, ní wedding tó ní gbogbo Nàìjíríà, you are not a wife yet." Ẹ má dá lóhùn. Ara ló ń ta. Ara yẹn ló máa ta pa ni. Eh? See yourself, but wetin dey pain this woman gangan about Priscilla? Ó ṣoríire jọmọ ẹ̀ lọ nínà. Ó ṣoríire jọmọ ẹ̀ lọ. Fọlá gan ti ṣoríire. Fọlá tó yẹ pé ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ìyábọ̀ Òjó ló gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ti ń ṣoríire jù lọ, òun ló ń ta lára. Á máa pariwo, "I'm a hard worker, I'm a hard worker." Hard worker tó máa jókòó sórí TikTok látàárọ̀ dalẹ́. Hard work, hard work náà ló ń ṣe ń bẹ̀. Kí ló dé? Kí ló dé? Adìrẹ said, what was the information of what Aunty Iyabo really did to this woman? Fọlá ni. Fọlá ni. Bó ṣe help Fọlá yẹn ló ń dùn. Àtìgbà yẹn ló ti ní problem pẹ̀lú Ìyábọ̀ Òjó. Wàhálà. Amarachi said she no fit call Priscilla name again. She know say she call her name na another wahala. That's why she dey use ọmọ Ìyábọ̀ Òjó. Òun sọ pé Priscilla ó ṣe mistake ẹyọ kan. Ṣé rí last statement tó sọ pé òun gather up evidence òun yẹn, kò bá ti má kọ sí. Kò bá ti má kọ sí, kó rọra máa wò silently. Eh? But ní tí ó máa wà very careful ẹ pé òótọ́ ni kò dárúkọ Priscilla mọ́. Eh? Aláìní tìjú àgbàlagbà. Eh? Tolúwalọpẹ́ ṣe she's not legally taken kẹ̀. Lizzy, please na. Wedding tó ṣojú ẹ̀ tó sọ̀rọ̀ nípa ẹ̀, àbí ṣé ó sọ̀rọ̀ nípa wedding? Eh? Aisha ní Rakim's birthday loading. Yes, Rakim's birthday loading. So wọ́n ráyè tiẹ̀ for now. Bóyá after birthday party yẹn, ẹ máa ráyè tiẹ̀ 'cause wèrè ni ẹ́. Eh? The fact that she is untouchable, eh? Welcome to Nigeria. Because this is proper cyberbullying. Àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan ṣe sí. Eh? Josie said she's contradicting herself. Wallahi, I'm telling you. Mr. Lawal Ogun, ìyàwó yín ti tán. Ẹ wá lọ rà mí fún. Eh? DNA for what? The more I listen to the more as you go dey get headache. As pé kí ló kún ẹ pẹ̀lú DNA? Ṣé ìwà àti Jumadu ṣe family ni tó fi ń wá kọ́ lọ ṣe DNA fọ́mọ? Ah, Lizzy, wèrè ẹ o, ó kù díẹ̀ wàá tó wọnú ọjà lọ. There's something else o. Ah, It is this is getting too much. It's getting too much, oh, but welcome to Nigeria. And don't forget to like, share, subscribe. Thank you for listening. See you some other time. Bye.